Mommy, once you don't like Mohbad's dad, you don't get to show it here. You don't get to show it here that you don't like him. You don't get to show it here that you don't trust him. You don't get to show it here that you don't believe in what he's doing. No, not here. No. And I like some people wọ́n lọ́pọlọ àwọn míì, they get sense, right? They know that ọmọ yìí kò ní take it easy, like she's not gonna like that. So they try to be as this diplomatic as they can. They try to be as like, they'll be like, okay, even though I don't agree with, even though I see what you're doing. I understand you. I know you're trying to beat around it. But this is not where you will come and show your dislike for Mr. Joseph Aloba. Ah, no, no. I won't drop you. I go give you woto woto ni. Because I don't get it. Like, is ṣé people, they are not seeing what I'm seeing ni? Are people not seeing what I'm seeing? I'm going to ask one more time. How can you like Mohbad and not like Mohbad's dad? Báwo lẹ ṣe ń ronú? I don't understand. If you want to give me instances of fathers who have betrayed their sons or thereabouts, do you think this scenario, do you think is the best example? No, we can write the story. We can rewrite the story or every way we can. Every way we want to. We can rewrite the story. We can try to like make it sound somehow, put it somewhere, put it somewhere. It's even possible. But come to think of it, like so many events, so many things, so many strings of events happened. Uh-uh. Is it possible for me to open your head and put the reality inside your head? Is it possible for me to open your head and put the reality of this case inside your head? I know some people are telling me, lágbájá ṣe jù ẹ́ lọ, ìgbà tó padà dé agbami, ìgbà tó padà mọ irú èèyàn tí Jossy jẹ́, ìgbà tí Jossy betray ẹ̀, ó pa all of them, they went back. Do I understand? No, I don't, bro. I don't understand. I don't understand. I don't understand. I don't understand what anybody will see that will make them turn around and go against Mr. Joseph Aloba. I don't understand. I've tried to understand. I don't. Put it anyway. Rewrite the story anyhow you like. Carry it up. Put it back down. Push. Still, is still the one who was hit the most. Tó bá sọ̀rọ̀ nípa pé impact, pé nǹkan impact, ta ni ó feel ẹ̀? Bóyá wọ́n ju bomb síbi kan sí, wọ́n á ní the place of impact, ibi tó hit jù, ibi tó impact jù, ibo ni ta lẹ́ni yẹn?
There are two people who I believe should have been badly impacted. I mean, mostly impacted by the whole incident. Àwọn èèyàn méjì, and that's Baba Mohbad and Iya Mohbad. In fact, Iya Mohbad would have been one of the most affected persons. But probably because she left the boy earlier on, the connection was not really strong. Probably because the, I don't know. Spicy. Ah, mommy. Babe, Mama Mia, Tuale. Kí lẹ̀ ń jó sí nsìn? Kí lẹ̀ ń jó sí? Kí lẹ̀ ń jó fún gangan? What am I playing music? Ẹ ti ń ṣàbòsí o. Ẹ ti ń ṣàbòsí o. Ẹ ti ń ṣàbòsí Spice, ẹ ti ń ṣàbòsí o. For real, Iya Mohbad should have been the most affected person in this whole journey. If me, I can't stop talking about justice for Mohbad. If you cannot stop talking about justice for Mohbad, one of the most affected person should have been Iya Mohbad. But yeah, because maybe, let's just put it as maybe because the connection was not really strong. Yeah, because trust me, tóbìnrin bá ti lè fi ọmọ ẹ̀ sílẹ̀, there's something that dies in you for you to be able to survive without your kids. Nǹkan kan ti kú nínú ẹ̀. You can deliberately kill something. Tunisco in the building. Hello, sir. Happy Sunday, sir. You can deliberately kill it, or it can die off naturally. But yeah, without that thing really dying, there's no way you can survive without your children. There's no way. In fact, even if it's that you're going after greener pastures. Like for example, people that go to Libya, people that go to Cairo, people that do, you know, that travel because they want to go and seek greener pastures, and that they didn't have any choice. They had to leave their children or their child behind. Go and ask them. Ẹ lọ bi wọ́n léèrè. Ọmọ wọn ò kú o. Ask these mothers how they feel. There's something that is connecting you to your child. There's one bond that is, kò sí bó ṣe lè ya wèrè tó lábíamọ, kò sí bó ṣe lè burú tó, kò sí bó ṣe lè ya ọ̀dájú tó, ẹ àjẹ́ ní ẹ kí ní ìlú ọgbàgbé. That thing is going to be there. That instinct, like the moment you hear the cry of your child, the cry of your baby. I remember having a child in 2020, ọmọ yẹn wá sí. I didn't hear the cry. I labored all night and they said, "Oh my CS." I was like, "Okay, no problem." So because of the COVID, whatever, whatever, so we were expecting the surgeon to come because hospital tí mo lò kò sí surgeon bẹ́ẹ̀, matron ló wà ńbẹ̀. By the time they now told me that that day was Thursday, oh ní à, ẹ kọ́ ṣẹlẹ̀ ni pé I have to hold on for the surgeon. Gbà tó yá, the last bit of strength in me, mo ṣáà ọmọ yẹn náà try, pushed out that baby. That could have been my third child. I pushed out that baby. Mo ò gbọ́ igbe. I didn't hear her cry. Mi ò gbọ́ igbe ọmọ yẹn. While I was recuperating in the ward, I was like, "Hello, where is the baby? Where is the child?" And the nurses were coming to me, "Are you okay? Kí ló ṣe nǹkan kan ṣé ibi kankan dùn yín? Ṣé ikùn yín kọ́? Is blah blah blah." They're trying to take care of me. I know. Come, where is the baby? Eh, baby is weak. They have put oxygen on the baby. Just because I didn't hear the cry of that, I didn't miss her.
Hi, good evening. Little exchange. Ṣé you get? So, but immediately, sorry, I'm sorry, I had a call. Immediately tí o bá ti gbọ́gbé ọmọ yẹn, wá wá wá, wow, there's that kini yẹn. And some people here, they will put the baby on your chest. Ìyẹn ló tún wá worst jù. You can't do without that child. Trust me, you can't. Nǹkan kan ò lè ṣọmọ yẹn, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe, èèrà ò gbọ́dọ̀ rìn. Ó mà dà pé ayé fẹ́ parẹ́ ni. So for you to be able to live without your child, be it adult or not, forget. You deliberately killed something in you, or something died in you. Do you understand? So I feel like any woman tó bá ti lè dá ọmọ sílẹ̀ báyìí, tó fa àwọn ọmọ yẹn sílẹ̀, tó dẹ̀ live fine, tí ò worry, tó àwọn ọmọ mi sì wọ́n ti lọ ṣe summer ọ̀sìnlẹ̀. I'm home alone. I dey tell you, I don dey miss them. Obìnrin tó ti lè dá ọmọ sílẹ̀ kò lè ní ọkàn ẹ̀ bí ìgbà pé ọ̀tá ọmọ yẹn ti kú náà ni. Don't get? Bí ìgbà pé ó ti zero mind ẹ̀ pé because ẹni tó yẹ kí kinní dùn jù, ẹni tó yẹ kí kinní affect jù, kó máa wà lórí TikTok lójoojúmọ́. Since tẹ́ pé TikTok náà ni a ti ń sọ̀rọ̀ Mohbad lójoojúmọ́, ìyá Mohbad ni. Guys, you don't agree with me, do you? Do you agree with me? Tó bá yẹ kó naturally pé okay, ah, Ọlọ́run tí wàá ṣe ọmọ yẹn tí wàá là, ó tún yanjú, ó tún níràwọ̀, ó tún níràwọ̀ tó dáa. Kò easy láti blow, I dey tell you. Kò easy. See, even the world is tired of music. Shulamite is telling you that even the world is tired of music. The world have heard too much music. It now looks as if you don't even want to hear any new music again. The world doesn't even want to listen to any new music again. You don't get it? Era tá wà nísìn, for you to even say you want to be a musician, o fẹ́ blow, it just takes extraordinary grace. I'm saying the fact. I'm telling you, it's not as if your music cannot pay you. Me, I'm a musician, yeah, I'm an artist. The little I can do, I'm doing it. I have a studio, my equipment are here, my stuff is here. If I want to do music right now, I can stay off live, on live and cook music and upload. And maybe probably in the next 2 days, you see it on all platforms. I'm doing it. Your music can pay you. But the fact that you're going to blow, tí gbogbo ayé máa mọ̀ ẹ́, is extraordinary grace. No be my mind, no be say kò easy. I'm telling you. Plus, right now, the world is tired of music. Every Friday, tune into Spotify. New Music Friday. Every Friday, you will see new music where they come out every Friday. You go marvel. Does it freak you? It doesn't, because we've literally heard all genre of music that can be. We've literally heard everything. So nínú tight settings yẹn, gbogbo 2020, láti 2020, láti 2019, 2020 ni music ó ti pọ̀ nínú ayé. Kéèyàn wá blow ní that time around, ah, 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 grace ni now. Tó bá jẹ́ pé ìyá ẹ̀ ó wà nínú life ẹ̀, his mother would have been his number one. Guys, just imagine kó jẹ́ pé ìyá Mohbad ni wọ́n jẹ́ face of justice for Mohbad. Bí bàbá ṣe máa ń go live, tó máa lọ sí court, tó máa ní pé, ah, a ṣì wà lẹ́nu ẹ̀ o, ìjọba Lagos State kó tẹ̀ ṣàánú wa, kó bá wa ṣe fún forensic, ìjọba Lagos State kó tẹ̀ look into this matter. Bó ṣe máa ń ṣe yẹn, kó jẹ́ ìyá Mohbad ló ń ṣe. Ẹ̀yin èèyàn Ọlọ́run, báwo lẹ ṣe rò bó ṣe máa rí ná? Ṣé justice for Mohbad ṣó máa pé ó máa linger tó tó báyìí? Do you think it can linger this far? Tó bá yẹ pé ìyá Mohbad ló jẹ́ number one pé ìjọba, ẹ ṣe the right thing, ẹ ṣe case. So, but because I feel like ó ti deliberately pa nǹkan kan nínú heart wọn as touching those three children. I'm supposed to ask, ẹ kò jẹ́ ká jọ discuss. Do we have mothers in the house? Do we have mothers in the house? Ẹ̀yin tẹ́ ti dàgbà, tọ́mọ yín ti dàgbà, tẹ́ ti ní ọmọ, bí àtúrà àwọn ọmọ tèmi ṣì kéré ni mo ṣe ń rò bẹ́ẹ̀. First one mi just 14 years lọmọ mi àkọ́bí mi. Bí àtúrà àwọn ọmọ mi ṣì kékeré, last one mi 5, bí àtúrà ẹ̀ ló ṣì ṣe ń tó o bá fẹ́ kú sìn, tó bá ti mọ̀ pé ẹ̀ bá ti sú ẹ, o fẹ́ kó ònú ayé, o fẹ́ kú dànù, touch my children, touch any of my children, ilé ayé ti sú ẹ nìyẹn. Mi ì mọ irú ìyẹ́ tó lè máa fi fò, mi ì mọ irú time tó lè máa fò, mi ì mọ bó ṣe lè tó nínú ayé ṣá, ó máa wálẹ̀. I'm talking from experience, guys. I'm talking from experience. I don't joke with my kids. Àbí tó ráwọn ọmọ mi ṣe kéré ni? Àbí ẹ̀yin tẹ ẹ̀yin, ẹ má bínú, ṣé ah, ó dà pé àwọn ọmọ mi ò sí wà. Oh. Àwọn ọmọ mi ò sí wà sórí live. N bá béèrè lọ́wọ́ yín pé ṣé ìgbà tó ọmọ yín dàgbà tán yẹn, ṣé ìgbà táwọn ọmọ yín dàgbà yẹn, ṣé kinní yẹn ṣó relieve yín ni? Up to now, my mom, yeah, she will still be like, "Ah, báwo ni? Mo kàn ní kí n gbóhùn ẹ ni, ń pẹ̀lẹ́, àwọn ọkọ ẹ̀kíní kan wá ní, ah, kí ló ń ṣe yín náà? Fímlẹ̀, mo ti dàgbà." Á ní, ọ má bínú, ṣó ṣàwà òkè, mo rí fídíò ẹ lórí TikTok, kinní kan, ah, jọ ọkọ mi, jọ àtọkẹ́, jọ, ah, àní mama, kí ló ń ṣe yín náà? Ẹ yé ṣe náà, ẹ stop ẹ náà, ẹ káyìn náà, mo ti dàgbà náà. Á ní, mo kàn ní kí n pè é náà ni. Ah ah. Hey. Ọmọ wa kú, ẹ bá òkú ọmọ ńlẹ̀. I'm sure that ìgbà tọmọ yìí tó ń pọ̀ kàkà kú lórí nílẹ̀ ńlẹ̀, ẹ máa pè yá ẹ̀. Ìyá yìí ó wá dúró nídúró pé ah ah, àbí ẹ̀yin màmá yìí dáa, àwọn màmá yìí ò sí lórí live. Àwọn ni mo fẹ́ kí wọ́n sọ̀rọ̀ lénìí. Àwọn ìyá yìí ò sí lórí live. Àwọn sisi, àwọn young ladies bíi tèmi ló wà lórí live. Let me check. Spicy, sweet 16 is spicy. Kí mo sọ? Àwọn ìyá yìí ò sí lórí live. She suppose be the tó bá yẹ pé ìyá Mohbad ló ń pariwo justice for Mohbad, bí bàbá ṣe dúró yẹn, kí bàbá wa dúró tì wọ́n lẹ́gbẹ̀ẹ́. Nǹkan tá à ń sọ yìí kọ́ la máa sọ. The tears of a mother, the cry of a mother. Ó sì easy fún wọn láti máa sọ pé ṣọdá máìsì yẹn, kí ló kàn bẹ́ẹ̀, kò gbájúmọ́ àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ kéékèèké, kò ronú pé kí ló fẹ́ jẹ, kò ronú báwo ló fẹ́ jẹyàn láyé, kò ṣe gbá ẹ̀, kí ló kan Spicy Gist yẹn, Amẹ́ríkà tó wà, kò ronú bó ṣe fẹ́ ṣe gbá, kí ló náwó sórí justice yẹn, kí ló kan gbá. Ó sì lè máa sọ bọ̀, ṣọ́ lè sọ bẹ́ẹ̀ fún ìyá Mohbad? Ìyá Mohbad wá dẹni tí wọ́n mú sábẹ́, tó ń mú sábẹ́, tó fẹ̀yàn ṣọ́. Ah! Abiyamọ, abiyamọ.
I watched a video when the actor tó ṣe conference tí Àdúrà ń sọ pé the video exists. Now, the controversy tó wà ń bẹ̀ ni pé fídíò tàdúrà ń sọ yẹn, ṣé kò kí ń ṣe òun náà ni kí lórúkọ ẹ̀ play yẹn? Ẹ̀rọ mi ló ti orúkọ bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ tí Wùmí dárúkọ wípé òun ló ń bá ọkọ òun jà. Ó sì gbàgbé orúkọ bọ̀ yìí. Zomo, thank you, thank you, King Sly. God bless you, Zomo. Ṣé kò ṣe fídíò yẹn ni Zomo play yẹn? It's not the same. It's not the same. When I saw that video, I saw Iya Mohbad pleading, begging, begging the actor. Ah, ẹ ṣàánú mi. Ẹ jẹ́ kó tún bá mi pa ilé náà. Ẹ jẹ́ kó tún pa ilé. Àwọn wo? Plus, King Sly, are you sure that it's not the same? Have you seen the video that Zomo played? Have you seen the video that was sent to the actor? Have you seen the video that was sent to the actor? Have you seen the video that Zomo played? It beats my imagination. Oh. I will not lie to you. I still feel, sometimes I feel like àwa tó kí n ṣàwà la bí Mohbad. Ẹnì kan sọ pé wọ́n ṣe wà yẹn, wọ́n wish kó jẹ́ pé àwọn làwọn bí Mohbad ni. Wọ́n wish kó jẹ́ pé àwọn làwọn fẹ́ Mohbad ni. At Osapa, yeah. While the one that, I mean, how do you even deduce anything from 3 seconds? How do you deduce anything from 3 seconds? One of the people tó jẹ́ kí justice for Mohbad kó pẹ́ báyìí, tó jẹ́ kí ó stall, tó jẹ́ kó slow báyìí, ìyá Mohbad ni. The last time I saw her, the day I saw her, I was just looking at her like this. Kàn wọ́n báyìí. Wow. Wow. Mr. Shale, happy Sunday, sir. Wow. Really? And then she was pleading, she was begging, oh, ṣàánú mi, ẹ má jẹ́ kó tún pa eléyìí náà. I was like, I don't understand. Happy Sunday, Mr. Shole, your spicy mama. On a more serious note, yeah? On a more serious note. That day I was looking at Iya Mohbad like this, that I wish to ask her some questions. But yeah, she was backing Liam. Ó pọ́n Liam sẹ́yìn báyìí. She's young. I'm sure she's not even as old as my mom. Ó dẹ̀ lè bí mi lọ́mọ. Yeah, tó bá tètè bímọ, tó bá bímọ bí 17, 16 years, wọ́n máa bí mi lọ́mọ. I wish I could ask her pé, "Mommy, báwo lẹ ṣe ń feel?" Wọ́n ń jà fún justice pé, òkè sọ pé à ń jà fún justice wípé kí ọmọ yín ẹni tó pa kẹ́ni yẹn má lọ scot free.
各警提示，互不干扰。告辞。
To go to that house. Can you poo you see here?
Life is so sweet with you guys.
Bọ́lá sójà sí báyìí. Bọ́lá já sí ẹ̀. I wish I could ask her pé, how you feeling? Fine, àmọ̀ pé ọmọ yẹn ti kú, àmọ̀. It's true, bàbá náà, àwọn náà mọ̀ bó ti kú. But because there's something on ground called justice for that boy. Pé anybody tó bá pa ọmọ yìí, ó gbọ́dọ̀ ṣe case ẹni yẹn, ó gbọ́dọ̀ bá ẹni yẹn wí. Ẹni yẹn gbọ́dọ̀ lọ unpunished. And you seem so aloof, you seem so indifferent, as if pé kò ń ṣe ọmọ àkọ́bí ọkùnrin tẹ́ máa kọ́kọ́ bí láyé yín nìyẹn. I wish I can ask her a lot of questions. Mama, ǹjẹ́ ẹ̀ báyìí, wọ́n pọ́n Liam sẹ́yìn báyìí. Wọ́n dúró síta, wọ́n dúró síta, wọ́n yọjú, wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n yọjú lọ, wọ́n yọjú bọ̀.
Dynamite, ṣé ká ṣí another press conference mi? Ṣé ká ṣí? Ẹ jẹ́ ká ṣe conference now. Press conference. A máa rí ìyá Mohbad. Ẹ jẹ́ lánàá. Blink blink yìí ẹ̀ nípa mi.
Spicy. Ìmúra sí fẹ́ máa mú sí, ìmúra rebel, mo fẹ́ rebellious ìmúra mo fẹ́ máa mú sí.
Ẹ máa ló dàbí dé.
Gbogbo pé Jesus pikin, Jesus.
Lórí àtẹ̀fẹ́ ẹ̀yìn àti Jackie ṣàfihàn jáde. Ẹ má pa mí o, ẹ má pa mí o, ṣé dá mẹ́sìmọ́. Ṣé ọmọ Agége nìyí ni?
Ẹ nà, ṣe ẹ mọ̀ ni. Ṣé ìmọ̀ kọ́ wáyé gẹ̀ ni mí ni?
Mi ò mú kàn ó dà kí ẹ mi ò mọ ṣá. Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀ọ́, ọ̀ọ́, ọmọ Agége ni mí, man. I was born and bred in Agege. My daddy was also born and bred in Agege, bro. Like seriously, I'm telling you. So you don't know, I used to say it every time. I used to say it like every time. I'm not posh. I'm not tush. Nah, I'm so local. Hey, Spice.
Ẹ̀yin èèyàn small doctor.
Don't worry. Tí bá sí small doctor, small doctor. Ìgbà tẹ́mi ń kọrin, tẹ́mi kọ́kọ́ join pé mò ń kọrin, small doctor kẹ̀. Tá à ń kọrin láyége, tí bá sọ àwọn squad mi fún yín.
So ẹ ti ń kọrin before ajá, ẹ ti ń kọrin before ajá one.
Kónkóló.
Time tó fi kọ ajá one.
Ajá wa ń gbéra ní tí mo ti fẹ́ parí school. Ìgbà tẹ́mi join tí mò ń kọrin, mọ́sí ló jẹ́ kí n ṣe hip hop now. Mọ́sí mi náà yarí pé, ah, má kọrin ragarogo, ah, má kọrin raga. Ẹ mọ̀ ọ́n tajà máa ń wà ní. Ah, àwọn yẹn gan sì gan lè dá mi mọ̀ gan mọ́ pé, ah, ẹ mọ̀ ó ti pẹ́, ọdún yẹn ti pẹ́ sẹ́yìn náà. Ah, no, máa gèlè mi o. Small doctor, okay.
Ẹ ń ṣó ẹ ń ṣó ẹ̀yin Agége ẹ kì í ṣòro mọ́.
Small doctor is doing well. I'm proud of him.
Ẹ ń ṣòro mọ́.
Kí lẹ rí? Ara Ah, Angel, Angel, come and save me.
Báwo?
Angel, come and save me. Come and save me.
Ẹ gbowó oúnjẹ, gbowó oúnjẹ, gbowó oúnjẹ.
Angel, come and save me. Ìṣe ni Spicy Gist ń fi sí mi lára wòtòwòtò. Ẹ fún mi lówó oúnjẹ mi, ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó oúnjẹ mi. Thank you. Give me my money for food. Angel náà máa fún mi lówó oúnjẹ o, wọ́n ṣe owó oúnjẹ sí mi. Wàhálà ẹ̀ ọlọ́sẹ̀ ọlọ́sẹ̀. I no go lie for you. I don't know how to be posh and all that. Though if I want to be, I can try. But yeah, if you get high, you go know say, omo, this person is just taking it. I don't know how to be posh, cream and la cream, you know. I don't know how to.
Ẹ rọ́kọ yín K Crown, ẹ ọ̀rẹ́ yín K Crown.
Mo mọ̀ ṣe jàre. Níbo?
Òun àti Papariano, ìjà òun àti Papariano. Kí ló ń pa yín lẹ́rìn? Ẹ fẹ́ dá síjà yẹn àbí? Okay, everybody máa wòran látọ̀kan.
We're gonna be observing from afar. Ìjẹ̀bú. I'm gonna observe. I observe. Happy Sunday, Ìjẹ̀bú. Ìjẹ̀bú ń kí yín o.
Ah ah, Ìjẹ̀bú jẹ̀bù.
Tuale ọ̀gá mi, Tuale. That's
Ìjẹ̀bú èèyàn Papariano. Ìjẹ̀bú èèyàn Papariano.
Ah! Spicy gist lálẹ́ yìí. Ó ṣe wọ́n bíi pé kọ́ máa ṣe wáìnì.
Mi ò wá for why did you want to say kí mo wine mo serious for real. So ẹ fẹ́ sọ fún mi pé ẹ̀rí jà. Àwọn Ìjẹ̀bú Àwọn Ìjẹ̀bú ló sọ Papariano di wèrè tó wọ́n fẹ́ ń ta Papariano pa.
I no say anything o.
Àwọn Ìjẹ̀bú ló ń wá ẹ̀ ah. Ṣé ẹ̀rí jà kínní ni kí lorúkọ ẹ̀ K-Crown àti Papariano láti jẹta mà ní. Ha! Orúkọ Papariano gan ti jáde.
Ìjẹ̀bú. Níbo?
Ah no, ẹ má sọ fún mi kẹ́ ẹ wà ọ̀bùnà, no.
Hello. I do not know anything. Mi mọ̀ kankan.
Mo ti gbọ́. Ah, àwọn Ìjẹ̀bú gangan ló ń kóná sí náà ń kóná sí gbogbo ẹ̀. Ó dùn bàjẹ́.
But nǹkan tèmi rí ní Afrigossip, torí Afrigossip náà ló lè gbé gbogbo kìíní ẹ̀. Nǹkan tèmi rí ni pé Papariano is only trying to advise K-Crown.
Ah, kí lẹ́mí ẹ ṣì ń gbé bọ̀bọ̀ Papariano bíi pé èèyàn kò yé mi kí is trying to who is Papariano that is advising now?
Trying to
Ẹ stop ẹ now. Who is Papariano? Who is àwọn méjèèjì gan ló need advice. Àwọn méjèèjì ló need Papariano is advising him as how gan.
Well, based on the video that I saw him trying to say that you left a camp to go and apologize in another camp and all that. Where is your integrity? Where is your and all that? So, and then I guess K-Crown was trying to condemn VDM's action or something like that. So I feel like Papariano is just trying to give his own one coin, his own one cent, 1 cent about.
No, ṣé Papariano kì í condemn, kò kí ń condemn VDM? So òun nìkan ló lè ṣe nǹkan, òun nìkan ló lè condemn èèyàn, right? Ṣé that man what's up? Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀yìn àti Papariano yìí gan?
Me really follow kini yẹn.
Kí ló ń ṣẹlẹ̀?
Nothing much. No, not even go.
Àwa ti pa níbí báyìí o.
I've not even like I've not seen him. I've not even no no wait.
Òun ló kí má wàá parọ́ for real o.
I've not even been to his page like ever since.
Mi ò support K-Crown, but Papariano Papariano jẹ̀bi, ó jẹ̀bi K-Crown.
Ọlọ́run.
Ó máa ń believe pé òun lòun lè lanu, òun lè sọ̀rọ̀. Ẹ̀ náà òun ló jẹ̀bi bọ̀bọ́ yẹn náà. Kí lè ibi bọ̀bọ́ yẹn ti sọ pé òun ti lọ náà, why tó ṣe ń dá sọ́rọ̀ ẹ̀ náà? Kò yẹ kó dá sọ́rọ̀ ẹ̀ náà. Ó ti sọ pé òun ò ṣe justice mọ́ àti everybody. Why tó ṣe wá ń gbẹnu ganu sọ́rọ̀ ẹ̀? Kò right now.
But when we see things online, people used to react now. It doesn't matter, maybe it's K-Crown or not.
Ẹ na people can react, but the way you now sọ wípé
Like ọ̀rọ̀ Wàsíù Àyìndé tó ṣẹlẹ̀ ń sìn. Àìmọye àìmọye èèyàn tí ò mọ Wàsíù Àyìndé rí tó ń react.
Ẹ bọ àwọn kan no nǹkan míì wà ẹ lè ganu sọ̀rọ̀. Mi ò sọ pé kí wọ́n má ganu sọ̀rọ̀ ẹ̀ ò bọ̀ wípé kó wá máa bá wí bíi pé ẹ báyìí báyìí, no. Ẹ exactly, you can't advise someone with insult. Ó dà kẹ́ ẹ̀ rí bí ó dà kẹ́ ẹ̀ gbọ́ nǹkan tó ń sọ. Ah, insult na máa believe no Kéèyàn máa tún máa believe pé òun ló mọ ọ̀rọ̀ sọ, òun nìkan ló like mọ ọ̀rọ̀ sọ ní justice.
Ọlọ́run mi gbọ́ mi gbọ́.
Who is he now? Ah, àwa la jẹ́ káwọn kan mọ̀ ẹ́ gan-an. Ta ni ẹ́? Àtẹ bá rí bó ṣe ń sọ̀rọ̀ sí bọ̀bọ́ yẹn bíi pé ọmọ kékeré ni K-Crown, gbogbo ẹ̀ àwọn ẹ̀ ọ̀pẹ àwọn
Níbo ni màá ti rí ná?
Èmi wò wọ́n, mo wò wọ́n live ni.
Eh.
I mean, I didn't see it. The only place I saw was when he was trying to say that whatever you are standing for, you have to be able to stand for something.
Àwa báyìí àwa báyìí gangan la gba Papariano yẹn láàyè. Àwa la gbà láàyè for real. Àti jẹ́ kó feel too important jù, kò dẹ̀ right. Nísìn báyìí sìn ó ti wá believe pé èèwọ̀ ẹ jẹ́ kí n má sọ̀rọ̀. Inú bọ̀bọ́ yẹn ń bí mi gan. Suzy Riano. Suzy Riano, Suzy, come up. Suzy, I want to hear you talk today. Ah, African TV too wà ń báyìí. African TV, ẹ wá sókè. African TV ní sẹ́ẹ̀.
Spicy gist. Ìwọ ló
Ẹ
Hello, sir.
ìwọ ló ń gbé
kálẹ̀.
Spicy juice. Ọlọ́run oníjọ̀gbọ̀n.
ìwọ àtàdùkẹ́ ló ń gbé mi wọlé, ẹ̀yin lẹ́ ń gbé mi wọlé, ẹ̀ ń gbé mi wọlé sodomite àbí?
Èyí mo gbé yín wá sókè, mo gbé yín wá sókè.
Ẹ̀ lẹ́ ń gbé mi wọlé sodomite. Sodomite, ṣé J4M ló fẹ́ ṣe ní àbí night club ló múra fún eléyìí tó dira báyìí? Ẹ́ máa bó ṣe ń blush, mo
Ẹ filẹ̀, ẹ
Báwo
kàn ń wò ẹ́,
filẹ̀, ẹ filẹ̀,
ni ìmúra mi ṣe ń
mo kàn ń wò ẹ́ ẹni, mo kàn ń wò ẹ́ tó ń blush.
ẹ filẹ̀ àbí? Ẹ ń filẹ̀.
Ṣé bọ́n ṣe J4M lélẹ̀?
African TV, ah, African
Ṣé bọ́n ṣe ń ṣe J4M lélẹ̀? Ó wọ fìlà ṣáni ṣáni, ó dirun bíi ọmọge, ó blush, máa blush lọ.
African TV, ẹ má pa mí.
ẹ má pa èmi náà.
Àdùkẹ́ máa ní kó wá Àdùkẹ́ máa
Ṣé bí mo ṣe ṣeré mi káàkiri látàárọ̀ lélẹ́yìí, tí mo ṣe ṣeré mi kiri látàárọ̀ lélẹ́yìí. Ẹ mo wọlé, mo ní mo fẹ́ go live, mo dẹ̀ rí ìmọ́lẹ̀ àpàpà, mo rí àpàpà lórí live, mo dẹ̀ lọ join wọn.
anyhow
From there mo dẹ̀ ní pé ah, oh, wọ́n dẹ̀ ní àwọn ti fẹ́ kúrò, mo ní àìsẹ́ kúrò kẹ̀, mo fẹ́ ṣe live now.
Mo ti ṣe ẹ̀ fádùkẹ́, mo ti ṣe ẹ̀ fádùkẹ́.
Máa béèrè permission lọ́wọ́ Àdùkẹ́ bóyá kí n fọ́ fún múra tó múra yìí. Mi ò fẹ́.
Àkílẹ̀ tẹ ṣe ní ẹ ṣe ní ìdàpọ̀ mi, ẹ jẹ́ kí n tiẹ̀ ṣe ẹ̀ sádùkẹ́ náà.
Mo need the permission lọ́wọ́ Àdùkẹ́, ọmọ mi ni. Òun ló máa sọ fún mi bóyá mo safe.
Mo ti ẹ jẹ́ kí n mo ti ṣe ẹ̀.
Well, in case you don't know, I'm taking already.
Ẹ ẹ sọ fún wa o, ẹ sọ fún wa o, àmọ́ èmi ò mọ yẹn o.
I didn't say ló bá tán, ló bá tán, ló bá tán. Pẹ̀lú ìmúra yìí, you cannot be taken.
Ah, Spicy, ṣẹ́yìn lẹ fẹ́ gbowó orí ni, ṣẹ́yìn lẹ fẹ́ gbowó orí ni.
Ah,
Ẹ kí ló ṣẹlẹ̀?
mo a ní right owó orí yẹn, a ní right owó orí yẹn.
Must you know? No. Ọlọ́run á gbọ́, mi ò ṣe múra, mi ì múra
Spicy, spicy,
Sá
náà,
spicy.
sá.
mi ì múra.
O gbọ́ngbà tí kékeré tó ń fún aristocrat jẹ.
Ah, mo gbọ́ o ga yìí, ah, ìyẹn tún lè kí ló ṣẹlẹ̀ ní South Africa? Ta ló la kéka ò lóhùn? Ta ló là lóhùn báyìí?
Wọ́n ti
Ẹni èmi ò lè ever support ẹni, mi ò lè ever support K-Crown. Mi ò sì gbọ́ gbogbo show yìí.
Kí ló dé?
Mo lè máa try láti lọ gbọ́.
Ah, nítorí kẹ̀ tí gbọ́ ẹ, nítorí kẹ̀ tí gbọ́ ni o.
Ibo mo ti fẹ́ mi ì lè support K-Crown.
Ah, ẹ gbọ́ ni o.
Láíláí mi ì lè support K-Crown. K-Crown wo?
So Papariano lẹ máa wá sọ, so Papariano lẹ máa support ẹni sùúrù náà, Papariano lẹ fẹ́ support.
Wọ́n ti Sodomite, Sodomite, Sodomite.
Anybody but K-Crown. Anybody but K-Crown.
Wọ́n ti kọ́ kékan lóró.
Mo ò lè support K-Crown láíláí.
Wọ́n ti kọ́ kékan, wọ́n ti kọ́ kékan lóró.
Àwọn ti kọ lóró o.
Ó lóró ni, ó
Ẹ ṣọ́ra o.
Nítorí nítorí pé ẹ gbọ́ ní life ni o.
lóró fúnra rẹ̀ tẹ́lẹ̀ ni. Eh, tell me something.
Ah, ó dá wà lọ. Ah,
Máì kíkẹ́ Sodomite, máì kíkẹ́ kan bú ẹ̀jẹ̀ o. Ó ti gbòòrò o.
ah, ó búyàn jẹ́ kí.
Eh?
Ó máa bú ẹ̀jẹ̀ o.
Ẹ̀yin tí Ọlọ́run nìkan ló lè Spicy gist yóò dá, ó ló ń bùyàn jẹ kiri.
Ah,
Ah, ok, mo ti gbọ́ yín. Ẹ lọ tọ́ ẹ lọ tọ́jà.
ibi tó ti lọ tọ́jà, ó máa bu ẹ̀jẹ̀, secret tó wà lọ́wọ́ ẹ̀, ó máa gbé jáde.
Ah, a ní odidi aristocrat tẹ bá rí bó ṣe wọ́ ẹ
Ah, kò ní secret tèmi lọ́wọ́.
Má wọrí, kò tí ì kàn ẹni tó bá kàn ẹ́ wà mọ̀ kò ní secret ẹ lọ́wọ́.
wò ó.
Tó bá
Ẹ wo profile name tẹ́lẹ̀ gbé wọlé, suck me till I come.
Me till I come.
Ṣé
Talk me till I come.
ṣé profile name olórí burúkú TikTok, ṣé kò yẹ kó yọ ẹni ẹ̀ dànù?
Ọlọ́run.
Ṣé kò yẹ kó yọ nítorí pé ó sì jẹ́ gifter level 30? Ṣé kò yẹ kó yọ dànù pẹ̀lú orúkọ òfò tó ń jẹ́ yẹn, orúkọ òṣì?
Like come.
Ẹ imagine.
Wọ́n kọ́ ọ̀hún sí ẹlẹ́nu. TikTok yìí ó máa ń wà bias, I no go lie for you. Mo ti wá ṣe live rí tẹ́ pé báyìí náà ni mi ṣe wọ bra náà. Ó dẹ̀ ní pé ẹ due to nudity kìíní kan. Mo ń gbé ah, ṣé mo ṣọ́ múlẹ̀? Mo ò ṣọ́ múlẹ̀ náà.
Shodamite, ẹ jábẹ́ ẹni tó ní orúkọ yẹn, "Suck me till I come." Ẹ jọ, kí ló fún yín ní inspiration?
Ṣé ọkùnrin ni àbóbìnrin?
Ike profile name.
Tó wáyé pé ọkùnrin ni, mo ní worry torí bí ọkùnrin ṣe máa ń ṣe Ọkùnrin ló máa jẹ́.
Ọkùnrin ni. Ọkùnrin mo ti rí orúkọ ẹ̀. Ẹ jẹ́ má bínú, kí ló fún yín ní inspiration, suck me?
Ọkùnrin ló máa jẹ́. Oníṣekúṣe òṣì, oníṣekúṣe ọ̀dáyà.
Ìṣẹ̀rẹ́ ẹ̀yin obìnrin yẹn ẹ̀ dá.
Oníṣekúṣe wúúú.
Ẹ̀yin obìnrin yẹn ẹ̀ dá. Sodomite ẹ̀ dá, ẹ̀yin méjì ẹ̀ dá. Nǹkan tó ń dùn Nǹkan tó ń dùn mọ́ yín lẹ̀ ń bú báyìí.
Ṣé obìnrin lè sọ̀rọ̀ ẹ̀?
Ó dẹ̀ wo bó ṣe ń rẹ́rìn. Wo bó ṣe ń rẹ́rìn.
Irọ́. Irọ́, kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀. Bí mo ṣe rí ẹ mọ̀ kó ṣẹlẹ̀, bí mo ṣe rí profile name yẹn, ó dùn mí pé èmi tí mo ò ṣí nǹkan kọ́lẹ̀ tí mi ò sọ mi sọkúsọ, mo kọ̀ wá, ó dẹ̀ sọ fún mi kẹ́ ẹ̀ due to nudity, ó dẹ̀ yọ live mi. Mo wá padà lọ change aṣọ náà. Èèyàn gbé orúkọ "Suck me till I come", ṣé wàá ní òun mọ mí nìkan tó ń sọ yẹn? Ṣé kò yẹ kó ju account yẹn dànù?
Ẹ wo bẹ́ẹ̀ ṣe rọjú sọ. Sodamite rọjú sọ orúkọ suck me.
Ó ń dùn, àló ń dùn mọ́ ẹni má dà lóhùn.
TikTok wà bias.
Ó ń dùn mọ́ ó ń dùn mọ́ ẹ.
Nǹkan tó ń dùn, ó ń dùn mí ni, kò dùn mọ́ mi.
Ó ń dùn mọ́ ẹ jàre.
Ó ń dùn mí ni, kò dùn mọ́ mi.
Ó ń dùn ó ń múnú ẹ dùn.
Ṣóbìnrin lè sọ pé suck me, ṣóbìnrin lè sọ pé "Suck me till I come"?
Yes now.
Yes now.
Yes now. Wọ́n máa ń sọ̀kò obìnrin náà. Obìnrin dẹ̀ máa ń kàn.
Ah, Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù mo ṣàn. I cover this live stream with the blood of Jesus.
Ah, Pẹ̀lú ìmúra tó múra yìí, blood of Jesus ó ti tilẹ̀kùn mọ́ ẹ o. Wọ́n ti tiẹ̀ síta pẹ̀lú ìmúra yìí.
Àṣà ọ̀nà kí ẹ jọ Ìjẹ̀bú, don't I look Christian enough?
Ah, You look very angelic.
Don't I look Christian enough? Okay, don't worry.
You look so angelic.
Let me. I look very Christian. Let me do my scarf very well so that you know that I'm I'm child of God.
Má jẹ́ kí n jẹ́ Michael wá bẹ ìjà lálẹ́ yìí gẹ́ yìí.
Okay.
Knowledge using this time, particularly through this case that we are treating. Nigeria is a very funny country. Ah, God. Nigeria is a very, very funny country. They say something most time, they say, pray that Nigeria don't happen to you. Honestly speaking, right, I still find it difficult to understand this statement by Nigeria not happening to somebody. Maybe the Nigeria not happening to me or to somebody, maybe they mean injustice, in Nigeria. If it is injustice in Nigeria, believe me, I've experienced some. It may not be as big as everything. I remember one of the early land that I bought. You know, those days you buy land from these kings, and you buy land from kings, they give you receipt, Omo Onile receipt, blah, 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 deed of assignment. And I have a shop. I was doing a business. And even upon the fact that we own the land, we still pay land use charge. We still pay land use, Omo Onile will come, will pay. Anyway, it was still favorable until the point where one government enter, another government enter. A land that was never meant, right? It was never meant for anything governmental. In fact, Even the law of the Federal Republic of Nigeria says there are some distances, I think about 100 meters or so, that the federal government reserves, like from the sea, like 100 meter, you know, away, that the federal government reserves. So anything seaside, wherever, you can hardly see state government taking charge of those areas. They are federal government, you know, properties. Maybe the first Nigeria that happened to me, when they said they wanted to, that Fashola, you know, Fashola, though it started during the previous regime until it continued with Fashola, that that land is going to be used. How about all the people who have invested on the land, any plan of relocation, all the investment, everything? And you know, they've been giving, honestly speaking, they've been giving us time. But you know, these things, when they come, they tell you that, okay, by the next 6 months, you guys are going to leave, okay? Then they will now, there are some people, there are some money there. You know what they are good at doing? They will come behind and they will say, "Don't worry, don't mind them. We'll contribute money. These things, it will not happen." Okay? They'll say, "Come, if you don't contribute, you will live here. We don't care." So we will come, we will contribute money. After the contribution, we, not at that time, not at that time, Kunle. So we will contribute money and they will claim they have settled the oga, that nothing is happening. We became used to it. Whenever wuruwuru come, gru, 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 we too will just like, "Ah, we are paying for this place, blah, blah, we'll stay." Until one fateful day, na soldier. Like say na war. Na soldier, Black Maria, carry arm of different type, enter. A lot of you that stay along the, you know what I'm talking about. If you stay along the seaport, you know, if you stay along Lagos Seaport, the most prominent Lagos seaport, you know what I'm talking about. All the way from Liverpool down Coconut. Not that they have even got any important plan for that place till today as we speak. But again, they will claim they want to sell it to one big man. They will claim one big man wants to buy it. And we, the ordinary people, what do we do? Nigeria has happened to us. Who will you call? In fact, where I knew, you know, that things are a little bit terrible in Nigeria, there used to be one man that even on behalf of, you know, all the committee, they took Lagos State government to court under Fashola regime. This thing I'm talking about, I think it should be like 20 something years ago, abi. It's long time. Wow, the days are moving very, very fast. Anyway, so if not 20 years, close to 20 years. So this is my land that I bought, my shop that I built, my goods in it. But I wasn't the only one that bought land there and bought shops, you know, there. There are some other bigger shops, but all these, you know, transporters, all these trailers, they also have their space.
Everybody was spending his money, everybody was fine. And the kind of money I have that time, in fact, let me not go deep into that story. To the point that even while studying abroad, I don't have to work. I already have work in Nigeria, I have boys working, earning, collecting salary. I don't have to work. I only have to employ people. During that time. And then the government came overnight and they sweep everywhere. Some people even die. If you were not there, fine. If you were not there, they will just spoil the goods, everything. And they demarcated everywhere. And they have those soldiers on standby. Anybody comes in, shoot. This is our country. This is what we felt like is our country. During that time, sef, I never even had plan to go and study abroad. And I told myself, like, I mean, if you can't have right in your own country, where else can you have right? I mean, should I even relocate? You know? But one important story I want to bring out from this is during that period of government demarcation, during the Fashola regime, one of my first shop, not later on I have to rent another place. Now I cannot build. You know, when lands are cheap, you buy and then you build on it. But on more industrial areas, you just rent places and you have shop, you have those working for you. You don't have to go to work, you are boss. That's the most important thing. When you are a self-employed, when you are an employer, you don't need certificate, you don't need anything, you just need IQ. And those who go to school, those who have the certificate, they'll be working for you. Just like Peller. Peller with filling station, with a restaurant or whatever business he has again. I mean, most of them working with Peller, they are graduates. Is Peller himself a graduate? No, I don't think so. I mean, that's how life works. Everybody has where they are good. Do well where you are good. There are so many things about me, stories, nice important stories, you know, that I can be sharing and will be of very great motivation, you know, concerning, you know, life experience and all of these things, things that shaped me. But there is no way I'll be talking about these things and not mention some certain things. And when I mention those things, the few ones in J4M, or because they found me luckily in J4M, they feel like maybe I don't have my own story, I don't have my own experience, and they just want to use the opportunity because I do not align with their own line of thought. They feel like maybe they can, you know, bring me down. But anyway, whatever. Those of you who are still making attempts, you are still doing so hard, looking for Mr. Godwin. Mr. Godwin. Another exciting story. Morayo Edema. The day, the night where somebody came, they threatened me. In fact, look at it. All these guys, I don't know, like, it's like Papariano platform is just so strong, you know, that in fact, they can't handle the truth that comes out of this platform. They can't handle the truth. During this time of Morayo Edema, they came to my inbox. They said, "We know your mother name. We'll release it if you don't stop. If you don't stop, if you don't stop this nonsense you are doing, if you don't stop, you are looking for justice for almost 3 years. You are still looking for it. I mean, if you don't stop, release your mother's name." I laugh. And then the next thing I heard, Morayo Edema. I said, "Is that the best you guys can do? Okay. We are good." But I don't know. Morayo Edema, Ekundayo, Now Godwin. I heard some little bit of gossip, but I want to help you guys in your research. I know you will eventually find the things I don't want you to find about me. You will find, but there's nothing you will do about it. But I mean, I like it, the fact that some of you have time to be researching an important person. I mean, if I'm not important, you won't be researching me now. Do you know what that means? Leave your comfort zone. You are researching, finding about somebody who is just sitting on his little studio, just few hours, spending few hours, you know, and then go back doing his thing, his life, moving on, chilling, living well. I mean, to the best of to my own capacity. Whatever you do, they will use to curse you. You wear cloth, they go say the cloth no size you. You wear cap, dem go say no fit you. You speak English, they go say no sabi speak. You stay for one house, dem go say why you no stay for 2 hours. If you stay for 2 hours, they go say why you no stay for 3 years. If you stay for 3 years, they go say why you no stay for 4 hours. If you do this job, dem go use and laugh you. If you sell kpomo, they go say why you no work for bank. But person wey dey sell kpomo, at the end of the day, e dey even dey make money pass who dey work for bank. And when you even take a look at the life of all of these kids who are doing all of these things, a lot of them are jobless. A lot of them, believe me, you can never, never, you can never, never see anything good about them. I wish that everybody who is speaking on the internet can be on in camera and be coming live every day. Look at how me I'm coming live every single day. There is nothing to hide. There is no fear, there is no intimidation, there is nothing to hide. There is only the truth to stand. And in making sure that the truth stands, you know, you are going to go through bad people. Like I always say, some people say bad people rules the world. But I say no, good people have a say. The world have to be balanced. The world have to be balanced. You have to just choose where you belong. You can't be in both. Where do you belong? Do you belong to the good force or to the bad force? There will be challenges which you can't be in the middle. You can't be in the middle. You'll be used. And at the end of the day, you'll be useless. You have to choose where you want to be in life and be ready to stand for whatever the cause. You know, you really have to know what and where you want to stand in life and prepare your mind, you know, to face the consequences that comes alongside. So like the story I was telling you before I get to the Godwin or Edema or whatever, Morayo, the man that represented our committee, where the thing became terrible, they have tried so many assassination attempts on that particular man by the previous administration, and it failed. But on that fateful time, on that particular time, do you know where they later killed this man? And he was still assassinated, fighting for people's rights. The man took government to court and he was winning them. And they feel like they should take him away. That taking him away will close the case. These were one of the first injustices that I experienced, you know, while, you know, at some point in time. And I felt within me, as is it that nobody can do anything? Do you know where they later killed this man? A one-way car. A car that was supposed to be on the other direction switched to the direction they knew that he was coming, that he was going. Switched to the other side, right? And they were coming to block him. While others were coming from the back.
So there was no way he was going to escape. They double crossed him, and immediately they came out, pa, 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 they stopped everywhere. According to what was narrated, they said the man was shot severally, he didn't enter. That they have to carry him, charter him, use cutlass, chop, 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 chop. They cut him into pieces and pack him and carry him away. And that's how they were able to kill him. Maybe some of you may know him. I don't. Should I mention his name? It was a very sad story of an activist. An activist who was fighting for other people's rights. Till today, who took the life of this man? You see? And ask me, where did this incident even happen? In front of a barrack. In front. How many of you know Ojo Barrack? In front of a barrack. See where soldiers dey here. See hire killers here with machine gun. Bow, bow, bow. Kill and they escape. Hey! Ah. And they escape. We all lost hope. Everybody who bought land from the king at that time. I haven't heard that. I think the king too was, they poisoned him or something happened to the king, because the king was also, you know, trying to support people, whatever. You know how it feels. When you now feel like you begin to arrive, you have boys working for you, calling you Oga, Oga sir every morning. Your head dey big, you dey go work, keys, car, you dey drive, you dey come, you dey chill. See, me, I was born to shine. I don dey live like Oga for very, very long time. Very, very, very long time. And so, the twinkle of an eye, the government said they want to use all those land. They no care whether you buy land or you no buy land o. They no care. They want the land. Took the land. As I'm talking to you till today, even they have no plans for the place. The place is still there. I don't know why they stop people, and yet they still have no plan. Someone is asking me if I'm scared to mention the name. For political reason. Okay. You know what? His name is, they call him Ojopagogo. If you know who that is, Ojopagogo. That's what they call the man. Find out about him and you get the full gist. I am never scared. I don't fear. The only thing I fear is to accuse the wrong person. I fear my conscience that will, you know, that will fight me. You see, in fact, I hate, you see, when they talk to me, like maybe when somebody talk to me, try to, like, you know, if I did something wrong to you and you talk into my sense, you challenge me, and I see sense, in fact, I'll be very sorry. I'll feel very bad than for you to try to use violence, because violence, I did violence before, but now maybe I'm no longer violence. But while growing, you know, you have to be violent. You cannot grow in a violent place and you not be violent. You be violent. It's not a new thing. There are people who are saying they want to fight me. You know, wahala. Ah, me, I know strong, but as I said again, 99% of all of these kids, I stand, má dán wò, no near am o. If e look simple, if e look simple like this, I say, see am, but e deep pass like that. So it happened the way it happened.
And I was so down all those periods. But again, there was money. And when there is money, that's the difference between a poor man and a rich man. When a rich man fall, they wake up again. Like, you know, they wake up again because they can still bounce back. But when some poor people fall, they may never bounce back. And that's why I tell you that when I see someone's hustle, if I know how much you are trying to hustle to build, especially as a poor person, I understand because I was in that shoe. And I will not want to be, you know, somebody who will demarketize your business, somebody who will badmouth your business, bring you down, whatever. Even if I want to drag you or whatever, I know areas to go. Unless it gets that nasty that I feel like, come, at all costs, this person must fall down. No, there's a point that somebody will take you to in life that the person doesn't want your success, doesn't want anything good about you. The person is always at every point of destruction. You know, the person like just wants you to be destroyed. You will want to pay back. An eye for an eye. An eye for an eye. You want to pay back, right? But why am I saying these things? Honestly speaking, right, it's very concerning, the issues of injustices. We all are getting married, marrying nice women, giving birth to good, great children. And these children are growing in a society that we have no plans for them. Like, is that not a very bad thing? That we are giving birth to children, planning family in a society that is not well planned. Most children born abroad these days have more chances of becoming great than children born here. Have you noticed that? It is very pathetic. And that's why a lot of people here want their children to travel abroad. And that same mentality got to my head at some point. That money I could have invested, you know, in maybe businesses or even into our education system here, I have to go and invest it into foreign education system. Our society is not well planned, and it needs all of us. That's why when I see some of you saying, you know, you don't care about justice, why are we still doing justice? It's 3 good years, you know, we should leave it, blah, blah. No, no problem. We are not going to do justice forever. We are not going to do it, right? But there are going to be serious problems that are continue to be happening that we will regret one day, that we could have stopped these things when we have the time, when we were young. I know of one man, there's one of my good friends from Edo State, man, where I worked. Very strong man. And, you know, he was telling me like his experience in the force and how corrupt, you know, the force can be. And according to him, he said he regretted many things. He said he regretted that at some point in time, all this cultism that you see, all this cult, right, that in their generation, they had time to eliminate all these cults, all these cultists. That but some persons in high places felt like as long as they are still using those cultists, you know, to gain power, to threaten their opposition, their opponent, and to protect themselves, like, it's not a bad thing. They will leave it. It started as something that was meant for rich people. Even today, I believe some rich people still use all those cults, all those cultists. But today now, even small, small children who doesn't even understand gains, They have now enrolled. It's now a virus, a serious virus spreading across every universities and every part of this country. How long? When I talked to the man, I said, "But why didn't you guys fix it then?" You can't do it. Same way you have power to do good, same way there are other people that have power to do bad. Same way you think you have gun, others have gun. You have gun to do good, others have guns to do bad. At the end of the day, there's going to be a battle between the good and the bad. It is always about the good and the bad. In this J4M now, don't you see people who are ready to stand and fight Papariano? They are. There are people who are ready to stand to see that we fight, you know. We fight till the end. Ask them, what are they fighting for? They don't even know what they are fighting for. They just want to stop me. You can't stop me. You cannot. You can't stop Ekundayo. You can't stop Godwin or Segun or Kolawole or whatever, Victor or whatever you guys have found about me. You can't stop him. You can't stop the son of Edema. I have learned that I am the son of Edema. Godwin, the son of Edema. This is their new findings. But I don't know why they don't do deeper findings. If you do deeper findings, all those names you are saying is my name. You go see somebody else picture there. Eh? You go see somebody else picture there. Ah, maybe I use fake picture, sha. Maybe na trustee's account. To the point that they went to the Audiomack that was created for me in the name of Papariano. They went there.
Candy eégún etí yẹrí tí yóò kẹ́rì. Ah! Àwọn rí pé wálé lọ, a máa rí pé máa screen record ẹ̀ ni. Ah! Ó ti yóò kẹ́rì kẹ̀. Hey, wàhálà. You need to see Sheda my dressing. She looks so. Ó fẹ́ máa compare rẹ̀, ó fẹ́ máa compare rẹ̀ pẹ̀lú àwa nìyẹn o. Ọ̀bùn tìlàǹgà. Mèyọ́ ni sẹ́, ẹ kálẹ́. Wàhálà. Ẹ wá sókè, ẹ wá sókè. Ṣé kí n pa platform yìí? Ẹ wá sókè. Àmì lè bá dáròjọ́ ilẹ̀ ti ṣú lọ́dọ̀ mi. Ẹ jọ̀ọ́.
Ẹ dẹ̀ máa bọ̀ lókè. Ah. Oh. And everybody know. Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ṣé bí gbogbo ẹ ṣe máa dákẹ́ lélẹ̀? Ẹ máa bọ̀ lókè. Ah. Ṣé gbogbo ẹ ṣe máa dákẹ́ lélẹ̀? Ẹ jẹ́ kó ní kálukú kú mọ́ lọ sùn. Màámi Dupsy, I trust you, mama.
Ẹ káalẹ́.
Hello, mama.
But mo wà níbi iṣẹ́ o, mi ì lè rojọ́, mi ì lè sọ̀rọ̀ báyìí o.
Okay, ma, kò sí problem.
Ẹ̀yin èèyàn, ẹ máa bọ̀ lókè o, ẹ máa bọ̀ lókè o.
Ẹ máa bọ̀ lókè. Ah, kí ló dé? Sister Maryland, ẹ káalẹ́ sis.
Ẹ jẹ́ kí gbogbo wa lọ sùn. Ó dàárọ̀. Ó yá, let's go and sleep. Gbà tá a ti rí streamer, tá a dẹ̀ ti rí èèyàn tó máa sọ̀rọ̀, a lè dákẹ́ báyìí. Ẹ jẹ́ kí gbogbo wa lọ sùn. Ó dàárọ̀. Ká lọ sùn. Àwa ń lọ. Ká má fi ikú yára wa, ká má fàrùn yára wa. Àwa ń lọ. Ó gbà ó ṣe. Ká má fi ikú yára wa, ká má fàrùn yára. Àwa ń lọ. Ó dìgbà ó ṣe. Ta ló ń send request?
Please, it is about time you should wipe my tears away.
Kálẹ́.
Ẹ káalẹ́ mà.
Báwo ni ọkọ mi?
Mo wà máa dúpẹ́ mà.
Kí lẹ fẹ́ stream?
Mi tí ẹ, wọ́n ní àbíkú àgbà wà ń ta ni. Ẹ ṣáà ti mọ àbíkú, ọmọ tó já pélé Gbẹ́rẹ́ ojú bíntín, ìyẹn ní tàwọn àbíkú o.
Ok, jẹ́ jẹ́ kí n lọ wò.
Ọmọ tó ń tọṣẹ dúdú ta ẹ̀jẹ̀ ní kó máa tọṣẹ dúdú yẹn.
Ok, hold on.
Power on. The Bluetooth device is ready to pair. Paired.
Àfi bí gàrí ń ta.
Yéè.
Wọ́n ló ti yó kẹ́ri, ó ti mu ògógóró.
Kí ló wí?
Wọ́n ló ti yó kẹ́ri.
Oya dáhùn, yes or no?
Dámilọ́lá yìí wèrè ní Dámilọ́lá yìí.
No. Sodomite, I dare you, truth or Truth or dare, truth or dare, truth or dare, yes or no?
Ṣé ṣé ẹ dúró? Guys,
Truth or dare?
Yes or no? Truth or dare?
Ẹ dúró, ṣó dìgbà ṣó dìgbà tí Dámilọ́lá ṣó dìgbà tí Dámilọ́lá bá tó dáná sun, ṣó dìgbà tó bá tó dáná sun chat yẹn kẹ́ tó block ẹ̀?
Dáhùn, dáhùn. Can you sing more than
Ṣó dìgbà tó bá tó dáná sun chat kẹ́ tó block ẹ̀? It's going to destroy the whole live stream and
Ẹ kọrin.
Ṣé ó mọtí ni?
Ó máa ń mọtí, ó ti yó.
Ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ sound tó yẹ sound gan mọ̀ kó ti yó, ó
Sodomite.
I don't I don't drink.
ti yó.
I don't get high.
Ẹ́ you don't drink wetin?
And anytime I have alcohol in my system, I don't go on the altar.
Mo ní fídíò, ah, mo ní link kan tó ti ń lọ, ah.
I don't
Ẹ lè lọ sórí altar ẹ.
Sodomite, you're on the altar right now. Everybody's looking at you on the altar.
Africa TV náà tiẹ̀ wà ń bẹ̀.
Ó dẹ̀ ti high lórí altar.
Altar of where? Altar of TikTok. Ṣé ṣé
Ó ti
Wọ́n fi ń ṣẹlẹ́yà.
ṣé altar of which career?
Ẹ bọ́ fi ń ṣẹlẹ́yà.
Ẹ̀yin ẹ mọ́mí Dupsy, ṣé ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ yẹn ẹ rí pé ṣé
The altar of
Dupsy ẹ kálẹ́.
kò fọ́ nǹkan ti yó?
Ó ti high now.
Ó ti yó náà, kò ń sound bẹ́ẹ̀ yẹn náà.
I'm not. I'm not high. Yeah.
Wọ́n lọ́wọ́ àwọn ò mọ̀.
Trust me, I'm not. You have never seen me high before.
Ẹ̀rẹ̀ tí sí kó àì náà nìyẹn.
Ah, African TV ló ti African TV ti gbé wa travayé travayé. Wọ́n ti gbé wa travayé. So those of you that are staying in the chat and you are enjoying all these things, ẹlẹ́ṣẹ̀ ni yín o. Gbogbo ẹ̀yin tó wà nínú chat yìí tẹ́ ẹ̀ enjoy irú báyìí.
Ẹni sọ pé Jordan you know Baileys and snails are good.
Wicked and wako, you a sinner.
Máa gbé ẹ débẹ̀. Dámilọ́lá ti advertise ẹ̀.
I think my phone is. How do I remove all this virus? This is my phone has virus.
Nǹkan tó máa ń rí nǹkan tó máa ń rí tù ní school sí nìyẹn. When they are nailing someone, you like to add your own nail to it. People were just trying to be a lighter mood, we are just trying to.
Àfi bí ọmọ aláta.
We will sing it for you, sing for you, come. Sing for you ní. Jẹ́ àfimílẹ̀. A fẹ́ sọ̀rọ̀ justice, jẹ́ kí n lọ sórí Africa kí n lọ play àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀.
Ah, orí Africa gossip ló tún ti fẹ́ play nǹkan.
Fẹ́ ṣe justice. But Of TikTok.
Ṣé ẹni tó ń hanrun lẹ́gbẹ̀ẹ́ mi ò dọ́dọ̀ yín o.
And guys, ṣé ẹ mọ̀ pé Gege ti marry?
Rárá mà, rárá mà, rárá mà, ẹ ṣé mà.
Bóyá ẹ gbọ́, ṣé ẹ ń gbọ́ mi? Can you hear me? Am I audible? Am I audible? Kankan.
Ó ti má ní iṣẹ́
So content kankan o. Gege is married o.
gbé jáde ibi movie movie ni wọ́n fi ṣe movie.
Ẹ fi ó ti ṣe wedding lánàá o. Oyin bó lẹ ti rí?
Àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ justice, wọ́n sọ pé kò sí justice lè ní, kò sí justice lè ní.
Ibo lẹ ti rí movie náà?
A fẹ́ gbádùn ara wa lẹ́nu. Dámilọ́lá ò ṣe jọ Dámilọ́lá feature Dámilọ́lá ò ṣe justice. Wọn ò jọ ṣe justice lè ní ẹ fi àfẹ méjì nílẹ̀ lè lówó.
Aṣẹ́wó nìyẹn. Aṣẹ́wó, aṣẹ́wó ni Dámilọ́lá ń tì. Aṣẹ́wó. Gege ti marry. Is even live gan. Wait o.
Go to the post. Amy Alpha active for the comment section now. I mean, they meet these people. But they block the straight safe. I mean, they meet them or they block them straight.
Ah,
So beside they drop account, they find me they drop accounts. Guys, see, I want to pick one person up. I want to pick one person up. So if you don't see you want to join the box, you want me to grow your page, just
this kind Gege na fake Gege o. Na fake Gege be that one o. Gege media nìyẹn o. Gege, are you married? Abi God want to punish you ni? Kò post kí ni ẹ sórí page ẹ̀ náà. Kò post ẹ̀ sórí page ẹ̀. Kò post wedding yẹn. Wait o.
A ní content ni, content ni.
Eh.
Ẹ nà ó.
Ó yà jẹ́ content ni o. Ó yà jẹ́ content ni o. Content kẹ̀. Content náà ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, content yẹn wọlé o. Ah, ẹ̀ ṣe ń gbọ́ na confirm marriage. I don't see it on his page on TikTok o. Mi ò rí lórí page.
I beg you in the name of God, bad AI in Nigeria. Life becoming very dangerous. Now, go to Western countries. They use AI, they do skyscrapers. When you reach Nigeria, when you use AI, they lead people into relationship. And you this guy wey post this video, eh? Now they claim give everybody say we dey in love, abi? When you go my true color, I want to carry belle, you want to give Nigeria say I give you belle. Eh? How many years are they? When I not go into relationship by all means, Nigerians. I not told them before say, any girl when I see, wey do video with me for this life again, na my friend she be. I'm not in a relationship with anybody. I'm not plan to get relationship today, tomorrow, or forever. This is not the content of my real life. I dey tell you, I don't love anybody. I'm not in love with anybody because Nigeria girls, when they create a narrative, if you reach out for person to come, they not dey see una around. But once you reach where you want to show people money, that time they see una. Make una avoid me.
To this school where? Send request, send request. Come up, come and tell us. Because
Not let me get these people marry. Because they say the world they go now, the world is becoming leave woman, oh, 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 leave woman.
Weeks later.
If I trust woman again, anytime you trust woman for this life, God take my life. If I trust woman for this life, make God carry the life for this life.
3 days later.
One now.
I want you to see. Ah, bro, I want you for this condition. No let any girl deceive you go marry.
Damilola, leave my chat alone. Mile, wait o. Guys, èwo la fẹ́ believe báyìí? Ṣé AI ní lóòótọ́ ni? Ṣé content ní lóòótọ́ ni? Àbí Gege ti marry? Ah, wọ́n ṣe wedding jàre.
Many people marry you. Why many never marry at their age?
Yeah, but why is it coming up to debunk it? Why is it coming to debunk the wedding that is AI?
Wo àwọn tó ń ṣe movie gan ti gbé jáde, àwọn Blessing Etiko àbí kí ló gbó movie ní sẹ́ lọ wò ó, ti gbé kinní ẹ̀ gan jáde.
What's happening? Okay, ṣé clip movie ni? Ó wá post ẹ̀. By the way, Gege.
Relationship. Relationship of 12 years.
Oh, what a sad story.
Jesus Christ. Do you get the shit? Get the idiot. You come dey tell me. Come dey go. This evening, I dey to the kitchen normally. How?
How? Guys, ṣé Kọ́lù ti padà sọ́dọ̀ pẹ́ ọ̀dọ̀ orúkọ bọ̀bọ́ ìkàtà ife ni? Ṣé Kọ́lù ti padà sọ́dọ̀ ẹ̀ ni? One day ago.
Oh God.
Gege got married yesterday and some people still no believe. Some say na content, some say na movie. Make I shock you people. I schooled in Niger State, Minna to be precise. The girl wey Gege marry na my friend sister, and she is pregnant as I dey talk to you. Do you understand? They just say the family no dey carry belle outside wedlock. Are you understanding now? Do you know one dangerous thing about dating or marrying a content creator, an actor or an actress? Even if you catch them cheating in a hotel room, dem go still lie for you. Tell you say no, say dem go shoot movie for there.
They go say na content.
How will you defend it? Where is your evidence? They are an actor, they are a content creator. It's of two things in that wedding. The first wedding was planned to go smoothly, and the second one is to make it look like movie. So you no go look like say, ah, him don cast himself or him don fuck up. The videos wey una dey see now, wey they call am movie, is no movie. That video no be movie. Gege got married yesterday, confirmed from the family. Go, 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 go. And this is the reason why government can't take us seriously in this country, because they know some Nigerians are daft. Some Nigerians are plain stupid. They believe everything they see on the media.
They do findings. Now, two things happened that yesterday. One, to make it look like a movie and content, and the other one, a real life wedding. I studied in Niger State. The girl when he married na my friend's sister, make him come deny this video where I do now, so I go shock the world now. Tell her make it come deny him. I don't know what's the problem with you people. You people don't deep think in this country. And you go see some people now come under my comment section, one come whine me. You go see some people one come swear for me. I have no problem if you want to believe Gege. I have no problem with what he is teaching. Most of his teachings, some of them are truth. But one thing I don't like is talking down on Nigerian women. Regardless of who you are, na toto you pass come outside, no be mouth. If you can be constantly swearing for the same person you come out from, it shows how leveled stupid you are. People, see them for my comment section. It's open. Come attack me. I'm waiting. Give me the engagement that I want. Fuckers. Una don marry. Don't use all una money marry. Una still dey defend am. Assholes. Assholes.
Má bu ọ̀gá mi, má bu Spicy Gist mi. Torí Spicy Gist náà wà lára àwọn tó sọ pé content ni, pé kò má rí.
On behalf of Gege, the video say
Tẹ́ǹtì ni ọkàn yín á tó balẹ̀, ọkàn yín á tó balẹ̀ sẹ́. Apapa, Apapa is Gege people.
Ṣẹ́gbọ́n kan tí màá yẹn sọ ń sìn.
Apapa is this thing married? Gege, Gege àbí Gege, is he married for real real? Apapa.
Gégé gégé.
Gege.
Ṣẹ́gbọ́n nǹkan tí màá yẹn sọ ń sìn.
Mo gbọ́ nǹkan tó sọ.
Gege marry na fake. There's a way AI now don dey say they will do fake motion, fake crowd, everything fake. People really wan bring Gege down and it will not work. Gege is not married. Gege na my brother, and believe me, the video is to attack Gege. Gege is not married. Gege is as single as I am. So we no dey see woman.
Eh?
We only have baby mamas. Understand all these facts. AI has gone to the level at which AI dey now, bro. AI is crazy. Gege is not married. I dey Osogbo right now. I wan come. I go dey Club Zoo. So if you be girl, you be guy, come let's party. I dey Osogbo, Osun State right now. I'm coming to Club Zeus this night, Sunday night. Sunday. Forget all those Gege drama. Come, we party together. Girls go there, me sef I go there, Amajiri go there. Forget that Gege video. It's fake. When I know wetin I dey do.
Yín na fífèkì.
So I wan sleep. I don't know when people start to dey do AI video.
Eléyìí tó sọ pé we no dey see girl, obìnrin wà lẹ́gbẹ̀ẹ́ o tó ti yọ wig ẹ̀ dànù o. Ó ń ṣe sarcasm ni o.
AI video. That's AI. Una like, una believe anything una like. I don't care.
Obìnrin ló gbé sẹ́yìn yẹn o, ó ń ṣe sarcasm ni o.
I don't care whatever they do. I don't care whatever. I want you and I to do Janglova. Will you be my number one?
Ó yá yá, ṣe jangilova.
No, na baby mama you get get to. Let them well you. I don't care what they say about you. Baby, honey, yeah, me my lover, baby. I want you and I to do Janglova.
Ṣe rẹ́yìn ẹ̀, obìnrin wà lẹ́yìn ẹ̀.
Una like una no dey believe for internet. Na AI has advanced. Come to Club Zeus Sunday night. Today na Saturday. I dey make this video on Saturday. Tomorrow, Sunday night, Osogbo. I'm going to be live with all the girls, all the big boys. Come, let us party. I don't care what they say about you. Oh, yeah, me my lover. I want to be do jungle lover.
Obìnrin ló wà lẹ́yìn ẹ̀ yẹn, we no dey see woman.
We be my number one. AI go spoil this country. Baby mama na we dey get. We dey baby mama we no dey get. We no dey do all this marriage. That video is AI.
Good night, Damilola. Nice to have you.
That video is AI. Yeah. I wan get married.
Eléyìí sọ pé òun gbé òun ò kí ń fẹ́ obìnrin.
You still no believe say other Gege
Na content say don marry. If you no still believe say na movie, then watch the video.
To the next shoot. See, you see, as Professor sharp, like, okay, man, see as he fine for here. So, Professor, we just come, let's see the ask his manager. Let's see how, okay, Professor TDP. We'll see how the madness na you take flight or not. So, for here, we take flight. See, Professor, we take flight on our way to Abuja Airport. From there, we take flight to the next location for shooting. Professor cute, fine, fine man. See, fine. See, we always say, ah, you don't like the TV show for here. Snappy, sharp, blah, blah, the TV show, fine girls, Professor active. So just land down, we have to take our next flight to the next location for movie shoot. To the next shoot. See, see, Professor sharp, man, see, fine for here. So, Professor, you see, the Corolla, the wash of car wash and this back every day.
Ọ̀yá o.
Tunisco, ṣé content ni àbí real?
Tó bá jẹ́ content ni, kò lè ju three lọ náà, kò lè ju mẹ́ta sí méjì lọ. Ẹ́ kò lè ju mẹ́ta sí méjì lọ náà. Ìgbà táwọn kí lórúkọ ẹ̀ ṣe gbàgbé lẹ́yìn tí wọ́n ṣe orin, wọn ò lè wọṣọ ju méjì sí mẹ́ta lọ. Nǹkan tó ní fídíò tó ní tí ò ṣe pé picture, tó bá yẹ pé picture ni wọ́n á tún máa ní AI. Ah, tó nǹkan ti reply, ó ti reply orí page ẹ̀ táwọn èèyàn sọ pé ìyàwó ẹ̀ dàbí
Ẹ bọ̀ kò gbé fídíò yẹn gan sórí page ẹ̀.
Wọ́n lórí page ẹ̀, ok, èmi ti rí page ẹ̀ lórí Facebook kan tí mo follow, tó dẹ̀ wà ní 275, 275K.
Ok, Facebook.
275K. Ó dẹ̀ àwọn èèyàn wá ń bú bẹ̀ pé ìyàwó ẹ̀ dàbí lórúkọ ìyàwó ẹ̀ dàbí Bobrisky. Ó dẹ̀ respond sí wọn wípé àwọn tó ń bú wípé ìyàwó òun dàbí Bobrisky, orí wọn gbálẹ̀. Ó ti mọ̀ pé òun ti ṣe kìíní dáṣà ló lọ ṣe secret marriage náà. Ibi kan ló ibi kan wà, ó wá ní orí ẹ, ó dọ́ pé kí òun sọ fún wọn, ó ní kí wọ́n gbé fídíò tó ń sọ pé kí wọ́n mọ̀ má rí wa. But fídíò tèmi ṣe ẹ̀, ibi tó ti ń sọ pé ìwọ tó bá ti marry, tóbìnrin ti ṣe financial kinní kan, financial kinní kan. So ó ń analyze marriage ni, kò sọ pé don't marry, but analyze ẹ̀ náà, ó ń scare àwọn èèyàn pé kí wọ́n marry náà ni. That's the meaning. Gbogbo àwọn content creator ń sìn. So èèyàn tó bá fẹ́ mọ̀ pé òun ti balẹ̀ jẹ́, tó bá fẹ́ pé content ní lóòótọ́, tó bá fẹ́ ṣe rí marry, ó máa hide marry náà ni. Ah, bí èèyàn báyẹn, kí lè expect tẹ́lẹ̀ yìí bọ́, ó mọ̀ pé òun ti ṣe kí ni, òun ti wà against kínní yẹn. Ah, you don't know say I be bad boy. Gbàtí tó kiri ẹ ṣe ìyàwó tó fẹ́ ṣe wedding àtúntà orí kí n kọ́ ló ti ṣe secret marriage náà ló máa jẹ́ náà. Wọ́n mọ̀ pé ẹ mọ èyí màmá ti yapa bí kan ni wọ́n wá da marriage rú. Ah, wọ́n lọ sí ibi tó yẹ pé ó jìnnà lórí náà ni. So, ìyẹn ọ̀rọ̀ ló ti máa jẹ́ náà nìyẹn. Wọ́n náà ló ra ṣe ní èkó òru pé ohun tó ń jẹ́ lecturer kan wá gbọ́ pọ̀ marry, báwo ló ti máa jẹ́? Ah, ayé máa dẹnu bọ̀ wọn. Àyè máa gbọ́ pọ̀ fẹ́ marry, wọn á ní yé ìwọ ló ní ká mọ̀ marry, àbí ìwọ ló ní obìnrin ṣe báyìí. I feel like be it. So ẹ̀yin follower ẹ̀ lọ fún mi lò. Nígbà tó ti bá yẹ wọn jẹ́ kí wọ́n lọ fún mi lò bẹ́ẹ̀.
If you know you are in Nigeria and somebody is abusing your surname, you have the right to take them to court. If you are the real Morayo Edema and somebody that you don't even know, they are attacking me. I distance myself, oh, from both your Godwin, your Ekundayo, your Morayo Edema. I have publicly said, it's not me, I distance myself. Oh. Now, to those people who are those Edema, the family of Edema, you have right to take action. Oh. You have right to take action. Now, dem know wetin dem investigate up and down.
Secret ẹ̀sọ́ ti ya wèrè ọlọ́. Ọ̀sìnwín.
You are
Oh, see me the secret expose yìí. Yes.
Nigerian, and somebody is abusing your surname, you have the right to take them to court o. If you are the real Morayo Edema, and somebody that you don't even know, they are attaching me. I distance myself o, from both your Godwin, your Ekundayo, your Morayo Edema. I have publicly said, it's not me, I distance myself o. Now, to those people who are those Edema, the family of Edema, you have right to take action o. You have right to take action. Now dem know say they investigate up and down.
Na this dancing baboon crack me up. Ah, ah.
If you know you are
Ìrì ni bọ̀bọ̀ ẹ̀ secret expose àbí obìnrin tẹ̀ ní, I don't even know. Crossover dance. Yeah, mumu no too much. Wàhálà. Ah, omo, wetin dey happen like this? Ah, ọjọ́ tó bá expose yẹ, secret expose yìí, you go laugh tire that day. You go laugh tire. Me, I go just dey laugh. Oh. Francis ti ń fún mi lówó oúnjẹ báyìí o. Francis ti ń fún mi lówó oúnjẹ o. Ah, ọmọ. Kí ni ẹ ti sọ pa mí o? Ó ti sọ pa mí o. Ibo ni mo tẹ̀ sí fẹ́ rí? Ọlọ́run. Ṣé dà kúrò nílé? 5 hours ago.
After yourself, look your back. You don't need to be working and be scared of some operations, some dark operations coming after you. You don't have to be, and that's why people like Sammy Jojo, they can threaten you, intimidate you, and you know, having you get away with whatever. I have been intimidated. I've said so many things has been said, but as I said, the way I fix my mind, I fix my mind on God. My life is only in the hand of God. In the appropriate time, I will die. And every single person will die in the appropriate time. Haven't you seen hire killers that plan to go and have an operation tomorrow to go and kill somebody? But their time reach, they just sleep, they don't wake up.
Plus their dressing go on max everything. They say make they just sleep small like this. Their spirit fly. You understand me? So we shouldn't live like we'll live forever. But the little time that you live, live well. Live well. Live well. Threat and intimidation is part of life. I always tell people, it will come, whether you like it or not. Do you think everybody is happy when they see me sit here? Say, headquarter, and people will give me. So people wish to be the one in the seat. I could remember, let me see whether I can find this. I could remember doing, let me see what I can get.
Women, women, Stop trying to rescue a cheating man.
Women. I beg, guys.
It is not your responsibility. It is not your duty to rescue a cheating man.
Stay for one side.
I know religion will tell you, pray for him. Culture will tell you, men are polygamous in nature. It is
Ah, ọmọ, this wine is sweet o.
Papa Uti,
Tunisco, come and join me o.
Some de même de te roi parler, où es-tu mon papa?
Mr. Wesi.
Ṣé 5% tó ìmọ̀ àrí?
Yeah, kó tẹ̀ tó 5% lọ, let me see. Ah, ó tó 5, 8% náà.
Àbí 8%? Okay, wọ́n á pa àwọn gospel artist 8%. Náà tí mo nọ́mbà lé
Ṣé ó sì pọ̀ jù ni?
Kò pọ̀ jù náà.
Tell me now so that I will stop.
Inspiration náà ni. Wọ́n máa ń fún yàn ní inspiration wọn ni. Àbí tẹ̀síjú.
Inspiration kí ni?
Wọ́n máa wá lọ́wọ́ kan.
Nah. No. I know, I don't do that. Tí wọ́n fẹ́ kọrin mi kí n mú ọtí.
Ọ̀, ara inspiration náà ni.
Tí wọ́n fẹ́ kọrin mi kí n mú ọtí náà.
Come out and say that Miss 911 did not catch you when you tried to scam her of 1 million naira.
Ọ̀nì ọpẹ́.
Come out and say it. With your full chest, if they born you well, Aristocrat, come out and say it. I dey challenge you. You are looking for people's information here and there. Because of Maxwell.
Kò yé mi o.
People that you wanted to, there was somebody that you wanted to go collect money from. In this Maxwell case, in UK, where you want collect money from? This same Maxwell issue, where the person just suggest say na scope e dey use. You went to the dubious means now. You went with dubious means to go and meet that person in UK. The person in UK, you went to go and meet the person. It was in a dubious manner.
Ah ah. Ní aristocrat náà.
Because we said, okay, you people should put your own money first. We don't know, we know all of those things now. God, we don't dey talk. You are a funny person. See kettle wey dey call pot black.
Fine. Gbogbo ti post yẹn.
Hmm?
Ó ti post pé sorry lọ́wọ́ WhatsApp rẹ.
Eh? You don see am?
No, kò ń ṣe màá wò later. Ẹ ṣe send ẹ̀ sí other one. Why tẹ send ẹ̀ sí tí mo fi ń ṣe live?
Mo ṣe wọ́n post you. Okay.
Aristocrat, I am not a loser. I am not a loser, Aristocrats, and I will never
Ó jẹ́ ẹ̀rọ àǹtí nǹkan tó post yẹn.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ gbọ́ nǹkan tí ọ̀bọ yẹn sọ.
be a loser. I left victoriously.
Ah.
Na you, Aristocrats. Na you, Aristocrats, be loser. Na you dey carry the problem for your head. I left victoriously. I went to Otemi's platform. I made peace. I fit go their platform now. Free man. Now. Free man. Now. Free mind. Now. Free mind. Nothing, nothing. Now. Free mind. Nothing, nothing. I was okay. I don't get problem with anybody. You get problem now. Now you get problem now. You get problem now. You are the loser. I know now. Free mind. Nothing, nothing. I was okay. I don't get problem with anybody. You get problem now. Now you get problem now. You get problem now. You are the loser. I know. What you been there?
Hello, Mr. Taylor. Hi, Mr. Taylor. How you doing?
I learned my lesson and I left in peace. Like I left. I left. Wetin again? The high time you know that I did what I did for my own life, the better for you. So worry about your own life. Don't worry about my life. Worry about your life. Omo, ah. Can you hear me? Can you hear me? Let me see this side is okay. Let me see if I can go outside first. Is it okay like this? Can you hear me like this?
African TV gan wà nínú chat yẹn.
Okay. Maybe let me sit down here. Okay, I'm coming. Is it better like this?
Hi, Gege official, wetin happen? Wetin happen? You don go.
Aristocrats that I want to
Okay, àwọn eléyìí ń parọ́ ni wọ́n follow bàbá o.
He said he told me that he won't come. No wahala. After, make I call Natural to send me food money. Hey, wèrè leléyìí o. By God's grace, after this life, hopefully, I will look for the message I sent to Aristocrats that he should come for interview. And definitely, I will, the purpose of that interview, I go put am there, e go dey there. Make all of una hear. Aristocrat wey talk say I approach him for interview and he told me that he won't come. Okay. Oya.
I don't like to be sorry. The truth is, I went to NIJ during my boring time. In the late 90s, in Iloba, I have my diploma in NIJ.
Aristocrat said he has a diploma in NIJ, Nigeria Institute of Journalism. Aristocrat has diploma in journalism. I have a degree. I have a BSc in television production and journalism, in brackets, mass communication. I did not do diploma. I have a degree. A degree in journalism, in television. For my certificate, e dey there. Television production, dem put am there. Dem no put mass comm o. You have a diploma in NIJ. You come dey brag like this. Hey. Baba, you no lẹ́nu, you no get mouth to talk. I said it now. You people will have money more than me. But when it comes to education and certain things, I go school. I go school. Na money God never just wan bless me with. Aristocrats, I have a BSc. You have
The spider. I have masters in fashion and creative kini. Wait, let me go and manufacture. The spider, I have masters in fashion and creative styles. You that I don't even know what qualification you have got for you to be talking about my fashion style. No get mouth. Ẹ lọ́rọ̀ mi lẹ́nu.
Diploma.
Mo ń gbọ́rọ̀ lọ́wọ́, mo ń wo nǹkan lọ́wọ́ mi.
Stop saying they have now. This I we talk am say they get money now. Shebi if they no get money, they no go dey talk say this and that now. So more they give them say they fit get. You know, I don't know, you don't know their pockets. So you understand? So they fit get am o. You fit get this one pass me, but if you want to show me die, wey you don't get pass me, na education. Because me, I know say I go school.
Shey you hear now, Mr. Spider?
You have
Be careful with me. Jẹ́ ń ṣe clean dáadáa.
You went to NIJ, Nigeria Institute for Journalism in Lagos, I'm sure. You have a diploma in Nigeria Institute of Journalism.
When you are doing communication, journalism is about balancing.
Mm.
Journalism is about balancing. But what this guy doesn't understand in journalism is that journalism has its own pitfalls. There is no how you can try to balance things in journalism. That is the pitfalls. That's one of the pitfalls in journalism. The more you are trying to balance things in journalism, the more one party will say, "No, it is not." Another person will say, "No, it is not." Hardly a journalist can balance anything. For instance, if you invite someone like Wike for an interview, as a journalist, whatever thing Wike says, the people supporting Wike, it will be okay with them. But people that don't support Wike, it will never be okay. There will still point at this, they will point at that. So journalism can never be balanced, no matter how we try to balance it. No matter how we try to balance it, because journalism has its own pitfalls. There are pitfalls in journalism.
My question is, is K Crown still doing justice or not? What's happening with a lot of people, they will come and say, "I'm no longer doing justice for Mohbad." And at the slightest nudge, any little thing, they are already back talking in full fledged, blah, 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 blah. Saying, posting or maybe private conversations or anything, or any dirty they have on anybody, posting everything. I don't understand. That's my question, though. That's my question. And it's a $1 million question.
Hey, tap, you are not tapping.
Like it should be like a rule.
Guys, let's tap. Let's keep tapping. Let's keep tapping, guys.
Once you say you are no longer fighting for justice or you are no longer interested in anything that has to do with justice of Mohbad, you want to move on with your life, want to make your page known for something else, you want to be different now. People should just respect that. And you yourself stand by that decision so that like anything you're doing, they're no longer going back and forth. At that point, even if anybody is dragging you, you have the right to just go offline and do what you have to do. Maybe write a petition or something, something. But you saying that you're out of justice of Mohbad, and the next time we want to hear about you, you're still talking about justice of Mohbad. Báńkàlẹ̀ yẹn kò sí sense nínú ẹ̀. And that's why I don't take some people serious when they say, "Ah, mo jà justice mo sọ̀rọ̀ justice of Mohbad mọ́." Is it just for you to get attention or what? A lot of people that said they have decamped, they have decamped, they have cross carpet, they are still not talking about anything except people still in justice for Mohbad. It seems once, I think the game is tó bá ti réyàn kan tẹ̀sí close, tó sì ní secret kan, tó sì believe pé, ah, o lè fi secret yìí blow nípa ẹ̀, àbí. God bless you, Mr. Taylor. Ìgbà tó fẹ́ wá jọ ṣe justice show announce ni, show announce ni, show ṣe pé press conference ni. We just begin to see one another. So I feel like the game is just that, okay, you feel, oh, you this person, oh, you already have a debt on this person and you don't know, you are coward enough not to maybe face them head on or something. So you now create a kind of show, a kind of facade, and then you just go ahead and be like, "I'm no longer in justice, yeah, blah, blah, or I've crossed carpet, I've seen the light," just because you have debt on someone. So when you get to wherever you are going, you now start bringing, see, justice not ló ṣe ń jà. If you want to go out of justice for Mohbad, I don't think it needs fanfare or trumpets. Pam, pum, pam, pum, pam, pum, pam, pum, pa, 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 pam. Not everybody came into justice with That's goes like show that my, because when I came, it was a little bit.
The truth and the life. You are the lift that I need when I'm low. You are the way. You are the way, the truth and you are the way, the truth and the
Matter since.
BRB.
My husband. Das beste Mittel.
Ich liebe diese Sneaker, aber ich fand
Das ist das schnellste.
Me, I know what.
بسم الله.
David Peckham.
Family I compromise.
So. Nimm jetzt nichts von meinem Dollar, gell?
Crunchy.
Ist irgend
There. K-Crown, wá bí báyìí, wá gbọ́, ìwúrí ńlá ló máa jẹ́ fún mi. Pé ọmọ ó máa dúró obìnrin sọ̀bà ń rí, ó máa dúró obìnrin tó fẹ́ fẹ́ wọn. Everybody coming there, pa, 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 saying all sort of nonsense. Bó ṣe wáyé tó bá toast mi, ìwúrí ńlá ló máa jẹ́ fún mi. I will be very glad.